Term yẹn ni Aláàfin Ọ̀yọ́ gbà lọ́wọ́ wọn, ló sọ pé òun ò rotate mọ́. Ká ní pé gómìnà ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé wọ́n gbé fún Akeem Ọwọ́adé, Aláàfin Ọ̀yọ́ ni, ẹ máa rí wípé ntó ibi tí.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé lóòótọ́ náà ni? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n gbé ipò yẹn fún ìyẹn kábíyèsí wa Ọ̀wọ́adé, pé wàhálà tó jẹyọ lónìí tí wọ́n fi ń gbéra wọn lọ sí kóòtù, tí wọ́n fi ń pera wọn sílé ẹjọ́, pé kò ní jáde rárá. Ẹ gbọ́, ẹ wo, ẹ wá kẹ̀kẹ́ fìdílé kẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n sọ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, wọ́n tú àwọn àṣírí tó wà láàrin ọba tó máa ń jẹ ní ìlú Ọ̀yọ́ àti ní ìlú Ìbàdàn. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ alága àwọn lọ́balọ́ba náà nípínlẹ̀ Ọ̀yọ́, ó tún ti ń dágòbé lẹ̀ bí wọ́n ṣe yan Olúbàdàn. Kí lẹ rí sí yẹn náà?
Ẹ ṣe rí, gómìnà wa fi ọgbọ́n ọpọlọ pípé ló fi tó. Tí wọ́n bá gbé ipò alága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún kábíyèsí Akeem Abímbọ́lá Owóadé, tó bá tó àsìkò tó yẹ kó gbélẹ̀, kò ní gbélẹ̀ fẹ́nikẹ́ni. Bí bàbá wa Lámídì Adéyẹmí kẹta wọ́n ṣe ṣe ń gbà yẹn, tó lo Àṣàǹkẹ́, tó fi gbógun ti bàbá wa Ọ̀nìrìṣà àná, tí bàbá yẹn fi lọ, tó fi yọ Ọ̀ṣun State kúrò, tí bàbá fi wá jẹ́ co-chairman gbogbo ọba ọmọ kóòtù jíire.
Àwọn kankan tiẹ̀ sọ pé tí bàbá fi kúrò tán, fi yọ Ọ̀ṣun kúrò ní Ọ̀yọ́, pé bàbá yẹn ò attend meeting kankan.
Kò náà, bàbá ò lọ mọ́ ni. Ṣèbí Aláàfin Ọ̀yọ́ náà ló lọ kó sí bàbá wa Àṣàǹkẹ́nu. Normally, gbogbo ọjọ́ máa ń ṣe meeting papọ̀ ni, but ó Aláàfin ló lọ bá Àṣàǹkẹ́ ní meeting kú ọ̀la.
Pé kán máa rotate ẹ̀.
Bàbá, ẹ jẹ́ ká ọ̀gbẹ́ni ṣe máa wá láti Ilé Ifẹ̀ tó máa jókòó, máa pàṣẹ lé wa lórí. Bàbá, ẹ̀yin dàgbà ju èmi lọ, ẹ̀yin lẹ lè sọ̀rọ̀. Fọ́nrán ẹ̀ wà, àkọsílẹ̀ ẹ̀ wà. Ibi tí Aláàfin àná dẹ̀ gbà wọlé ni pé ó sọ fún Àṣàǹkẹ́ pé, bàbá, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣe o. Nígbà tó ní dẹ̀ máa dé venue, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà rányàn wá, ẹ má jẹ́ kíkí ní ìdí wàhálà. Àṣàǹkẹ́ gbàtọ́ ní dé tó pé ààyè mi rèé náà, wọ́n á ní Ọ̀ní ló dúró yìí, Ọ̀ní ló dúró. Àṣàǹkẹ́ wá dáhùn pé Ọ̀ní wo ìlú Ìbàdàn ní, according to nǹkan tó ti jọ plan now. Bàbá Àṣàǹkẹ́ òun ṣe alága tán, ó wá pe Aláàfin Ọ̀yọ́ pé èmi ti parí term mi o, ìwọ náà wá lọ ṣe term ẹ o. Term yẹn ni Aláàfin Ọ̀yọ́ gbà lọ́wọ́ wọn, ló sọ pé òun ò rotate mọ́. Ká ní pé gómìnà ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé wọ́n gbé fún Akeem Ọwọ́adé, Aláàfin Ọ̀yọ́ ni, ẹ máa rí wípé ntó ibi tí Lámídì Adéyẹmí kẹta tó fi àdàgbé ètò rọ̀ sí, gẹ́gẹ́ bí àwọn tó bá lẹ̀ tó ṣẹ́ lé lórí, ibẹ̀ náà ló máa padà sí.
Bọ̀ ẹ wá mọ̀ gbọ́ bọ̀, Aláàfin sọ wípé ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ wípé àwọn ti ṣe meeting pẹ̀lú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tọ́rọ̀ kàn, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, pé àwọn ò ṣe meeting pẹ̀lú gómìnà, pé kódà àwọn ti sọ ibi tí àwọn fì sí lórí ọ̀rọ̀ yẹn, pé gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ sì ti fẹnu kò pé ní táwọn fì sí, àwọn ti fi ránṣẹ́ sí gómìnà, pé ìjọ lójú ló wá jẹ́ o, pé gómìnà ń sọ ní publicly pé àwọn ṣe meeting, pé agreement àwọn ni káwọn máa rotate ẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí nǹkan kan yé wa léni. Wọ́n ní lágbájá jù ẹ lọ, òní díẹ̀ ni. Ṣé díẹ̀ yẹn ó máa ríra lọ́jà ni? Ṣe rí, dọ̀la àtọ̀túnla 10 tó ń bọ̀, ntí ọba ìlú Ìbàdàn tó wà ń bẹ̀ yìí tó fi ju ọba Ọ̀yọ́ lọ, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló máa fi máa hàn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ilẹ̀, ẹ yẹ má jà fi ọ̀rọ̀ lẹ̀ Bí bá ṣe ń tò ó.
No, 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 tá a bá ń sọ ṣe rí. Olótú, wọ́n ṣe ń tò tẹ̀yìn wí ẹ nígbà tí
Aláàfin ni.
Aláàfin.
Aláàfin lọ̀gá
Aláàfin Ní Ọ̀yọ́.
ní Ọ̀yọ́.
Olúbàdàn láláṣẹ ìlú Ìbàdàn, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní aláṣẹ.
Ó dàbí pé Ó dàbí pé a ti fẹ́ máa dorí ìtàn mú, àbí ṣé kò rí báwọn?
Ìtàn kọ́ leléyìí o. Ṣe rí ibi tí ìtàn dúró sí ẹ, nígbà tó bá ti gbadé, wọ́n ti settle wọn, wọn kì í ṣe ọmọ ẹrú o. Ẹ̀jẹ̀ àgbà, ẹ̀jẹ̀ àkàkọ́lẹ̀ ẹ̀ dúró. Gbogbo àwọn tá à ń pè lọ́ba ọba lẹ́nìí, wọ́n ya adé fún wọn ni. Njọ́ tó bá ti lè jẹ́ pé ìran aládé tó bá ya adé fún wọn, irú ìsìn kí wá decide pé òkè, bóyá wọ́n wá sọ pé òkè ìlú tá ti bí mi, wọ́n òkè ìlú mi wà tó pé ìjúrísàn yẹn ti pọ̀. Irú wọn ṣe máa sọ pé ẹ fi ọba kan jẹ, fọba kan jẹ, kí àwọn tó máa kọ̀ wọ́rìn tẹ̀lé ẹni tó jẹ́ number one kan lè pọ̀.
Kán wá sọ pé àwọn ya adé fún mi lénìí. Njọ́ tẹ ti ya adé fún mi, the only respect tó máa wà ń bẹ̀ ni wípé orí ìtẹ́ tí mo ti dìde nìkan ni mo máa bọ̀wọ̀ fún. Tó bá ti di ọ̀rọ̀ pé ẹ fẹ́ kí n pàṣẹ, ẹ̀rù tó wà nù mí ọ̀tọ̀ ni o, èyí tó wà nù Aláàfin Ọ̀yọ́ ọ̀tọ̀ ni o. N tán gbé fún ọba Àbàdàn mi kọ́nà máa gbé fún Aláàfin Ọ̀yọ́ mi o. N tó oníkálukú wà tó wà níkùn oníkálukú náà máa fi pàṣẹ lé lórí o. Ṣùgbọ́n tí Ìbàdàn, ṣe mọ̀ pé ayé ìgbà tá à ń jẹ gàba, tó bá sọ pé kán máa ṣídìí ìtàn Ọ̀yọ́ wò, Ọ̀yọ́ fi gàba mú ilẹ̀ púpọ̀ lámùsìn tipátipá nílẹ̀ Yorùbá ni àwọn làrí Ọ̀yọ́. Tó bá fẹ́ káwọn máa jẹ̀fà yẹn lọ, ṣe mọ̀ pé ǹgbà míì tẹ́ bá fẹ́ jẹ̀fà lára èèyàn, ẹ mú onítọ̀hún bí ọ̀rẹ́ yín, ẹ máa jẹ́ bí èkúté, ẹ dẹ̀ máa fàtẹ́gùn sí, kò ní mọ̀ nira. Ṣùgbọ́n kí a máa sọ pé ní ìgbà tí ayé kì í ṣe ayé ìjọba, tí kì í ṣe pé ìjọba ló wá ń gbọ́ pa àṣẹ lé wọn lọ́wọ́, tó pé ayé ìjẹgàba yẹn náà ń lò, ayé ìsìn ti yàtọ̀ o, constitution ti wà o.
Nǹkan tẹ̀ ń sọ sí ni pé kò sí ọ̀rọ̀ ayé empire mọ́.
Ayé Empire ò sí o. Fúlàní ti tú empire wọn o. Ẹ̀yìn Ọ̀yọ́ tó ṣe wà yìí sí, Ìbàdàn ló jẹ́ kán rí ilẹ̀ bẹ̀ tu o. Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ ló tulẹ̀ ibi tí Ọ̀yọ́ sì wà fún wọn o.
Ó ti dá ààrẹ.
Ìtọ́jọ́ mi nù.
Ọjọ́ mi nù.
Tá tọ́ bọ̀ yẹ́bẹ́yẹ́bẹ́.
N tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ arúrúju ọjọ́ orí ọ̀tọ̀. Ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fúnra wa. Èèyàn ò dẹ̀ ń dé lójijì kí wọ́n máa sọ̀rọ̀ kí àkó wá sọ gbogbo ayédogun náà. Ẹ jẹ́ kí tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ bá nawọ́ ìfẹ́ sí gbogbo àwọn tó kù lẹ́ni, ẹ máa rí pé ìfọkànbalẹ̀ wà. Kí wọ́n jọ àtọ̀tún àtòsì kan yọnu síra wọn, ṣùgbọ́n kí bàbá kó má sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run mọ́ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́.
Ọ̀rẹ́ ní kọ́lá tẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Abdulateef Adékúnlé Adégoróyè òyí. Àbọ̀ká tó máa lọ, ẹ bá a sọ fún nọ́mbà yín, àwọn fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, àwọn tó fẹ́ gbà yín nímọ̀ràn.
Fóònù nọ́mbà Ìṣọ̀kan Yorùbá ò yí padà: 08146660288.
Ẹ bá pẹ́lẹ́ kan.
08146660288, òun ni fóònù nọ́mbà Ìṣọ̀kan Yorùbá. Ṣùgbọ́n ìkìlọ̀ wà o, àfẹ́ ọ̀rọ̀ àlùfàǹṣà kó má jẹ́ pé kékeré lèèyàn máa mú wá, ńlá ló máa gbà lọ o.
Ìkìlọ̀ pàtàkì látẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Adékúnlé Adégoróyè òyí. Wọn làwọn ò fẹ́ ọ̀rọ̀ kò bá kùn gbé, pé ọ̀rọ̀ ọlọ́pọlọ ni kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn. Wọn ní dátì ẹ̀ mọ̀ lásìkò táwa yìí, dátì ẹ̀ mọ̀ àtúndọ̀ náà àtún padà bọ́ lọ́jọ́ mi ire o. Àwa á rí i pé ní ẹnu ọjọ́ mẹ́ta ìyẹn kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàpà láàrin àwọn ládéládé wa. Mọ̀pẹ́ yìí náà àti gbọ́n pàdé pé ẹ̀yin gan ojú kálí lẹ́yìn náà, ojú kálí lẹ́yìn náà nítorí láàrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà, àti Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wẹ̀tù àkọ́kọ́. Àwọn kan ní bí àtàwọn olóyìnbó wọn ní Olúbàdàn snob Aláàfin ni. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀, pé wọn rí wọn ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ ti dá yẹpọnyẹrin sílẹ̀, ó ti dá àríyànjiyàn ńlá sílẹ̀ nílẹ̀ Yorùbá àti pàápàá ibi tó gbogbo ọmọ Yorùbá wà.
Even bàbá Olúbàdàn náà ti sọ̀rọ̀, wọ́n ní torí pé àwọn ti ń kánjú òun ló fi dà bẹ́ẹ̀.
Pé ó dàbí ìgbà tí ẹ tó fẹ́ lọ kírun ni, tí lè mọ́mù ti wá gbérun, tí wọ́n wá dé kan bẹ́ẹ̀ ní sálámù sáwọn yẹn pé sàlámù àlékún, pé àwọn àjọ irun ni pèsè kò ní ìka tó máa dúró mọ́, pé torí ẹ̀ ní pé bí àwọn ọmọ mọ̀ tàbí àwọn tàbùkù Aláàfin.
Aláàfin.
Ojú rẹ̀ fi wọ̀rọ̀ yìí.
Olótùú, ṣe rí ọ̀rọ̀ mi, mo máa ń sọ fún pé kò lè ṣe kó má ṣe. Nígbà tí wọ́n mú Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tí wọ́n mú dé, tí bí àbòsí bí àrékérekè, wọ́n mú gba ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, wọ́n mú sátífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́, wọ́n gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, láì tí ì ṣe pé procedure, ìlànà tán fi yan ọba nílẹ̀ Yorùbá. Nta gbọ́ngbà yẹn ni pé òkè òkun ni wọ́n ti dáfá ẹ̀, òkè òkun ni Ifá ti mú. Ẹ ṣe olótú, ṣe wá mọ̀ pé Ifá tó bá múyàn lókè òkun, ìwà Ifá òkè òkun náà ló máa máa wò, àbí?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹ kò ṣe pé èmi ni mo ìṣẹ̀ tí ìṣẹ̀dálẹ̀ káàárọ̀ òjíire wí nìyẹn. Ẹ kọ́kọ́ mú ọba, bá a ṣe sọ pé Olúwo yàyàkuyà tó yìí, wọ́n kọ́kọ́ fi wọn gbogbo ìlú.
Olótú, wọ́n fi hàn gbogbo òlu, gbogbo òlu rí njọ́ tó kọ́kọ́ wálé. Ẹjọ́ ìbò náà ti fi ìgbà tí ọba Ọ̀wọ́ Adé wálé tán ti fi hàn yìí.
Àwọn fi hàn àwọn aráàlú tó gbé mọ́tò tó
Irọ́ o, ó ti lọ gba sátífíkẹ́ẹ̀tì ẹ̀, ó ti gba ọ̀pá pẹ̀lú ọ̀pá àti sátífíkẹ́ẹ̀tì ló wọ̀lú o.
Ok, nǹkan tẹ̀yìn ń sọ ni wípé ó yẹ kí ìkọ́kọ́ fi hàn wáyé.
Wọ́n máa dandan nìyẹn. Tẹ́ bá wo bọ́n ṣe ń ṣe lọ́njẹ̀bú òde ń sìn, ṣe mọ̀ pé tán bá mú ọba tán, wọ́n máa mú lọ sọ́dọ̀ àwọn ìjọba, ìjọba á bọwọ́ lù wọ́n, á ṣẹ̀ wá mú padà wá. Ìjọba ò ní kó sátífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́ o, wọn ò ní kó pàṣẹ lé lọ́wọ́ o. Wọ́n kàn máa sọ sọ́mọ oyè tẹ́ mú ni ìjọba fọwọ́ sí, ẹ mú padà lọ́lé, ẹ lọ ṣòro tó máa ṣe fún wọn. Ẹ mọ̀ pé ńgbà tán yan àwọn olóyè kan Jẹ̀bú Òde kọjá, Ìjágìrẹ́ àti àwọn ìṣẹ̀ṣe ṣòro tán ṣe yàn wọ́n ní àná àbíjẹta yìí, ẹ̀rí pọ́n ṣòro fún wọn ni wọ́n kọ́kọ́ fún wọn gbogbo òlu. Àwọn òjòyè tó gbọ́dọ̀ wà standby káwùjalẹ̀ tó fara hàn yẹn. Now, ẹ wá sọ fún mi, àwọn tó yẹ kán fi Aláàfin Ọ̀wọ́ Adé Abímbọ́lá hàn, ìbò náà wà? Báṣọ̀run Ọ̀yọ́, níbo ló wà ńjọ́ náà? Sàámù, ibo ni bàbá yẹn wà? Àṣìpa Ọ̀yọ́, ibo ló wà? Alápinni, ibo ló wà? Ìyẹn ti di dandan. Ọmọ tẹ́ ẹ̀ kọ́, ọmọ tí ò lọ kindergarten, tẹ wá ní kó máa sọ ohun tí wọ́n ń ṣe ní class kindergarten, ṣe mọ̀ pé a sọ̀sọ̀kùsọ àjùgbàgbó? Ọmọ tí ò lọ primary, tẹ wá ní kó lọ secondary school, ẹ jọ, kí ló fẹ́ sọ? Kí lè experience? Kí ni ẹ̀kọ́ àtòye tó ní nípa iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ọmọ tí ò lọ secondary school, tẹ wá ní kó wá lọ poly, kí ló fẹ́ sọ? Kò lóye kankan. Ṣe rí, ọba ò lè dìde, ọba ò lè dìde tó ń sọ yẹn, ó lójú o. Ṣé mọ̀ pé ọba àbíní ni wọn ò fi ṣe? Tọ́ba àbíní, tẹ bá fẹ́ kí àwọn ọba kan wà ní ìjọ kingdom kankan, tó bá máa jókòó, ibi tá a jókòó sí yàrá mi lọ́hùn náà máa jókòó sí. Tẹ́yìn tẹ fẹ́ kí wọn, ẹ máa kí wọn láti irú bíi ẹlòmíì ló máa dá yín lóhùn. Tẹ bá wo bàbá wa Ọ̀nìrìṣà àná, tó bá kí awore máa jẹ́ mọ́ rẹ̀, tí bàbá bá jókòó, wọn á kẹ́sẹ̀ sórí iṣẹ́ àwọn iṣẹ́ ńlá gbàǹgbà báyìí. Tó bá débẹ̀, bí wúyù nǹkan tó jẹ́, wàá dọ̀bálẹ̀, orí ìdọ̀bálẹ̀ ló ti máa dẹ́ ẹ lóhùn. But àwọn kan wà tán bá débẹ̀, bí irú àwọn bàbá Ọbásanjọ́ ńgbà tán wà nípò ààrẹ, lẹ́yìn tó bá dọ̀bálẹ̀, bàbá á dìde mọ́ wọn, á fà wọ́n mọ́ra. Kì í ṣe àwọn ẹni yẹn ni bàbá dìde fà mọ́ra, ipò tán wà ní. Ṣe mọ̀ pé gómìnà Mákindé, onímọ̀ ẹ̀rọ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ó ti dìde, àwọn tó wà pẹ̀lú ẹ̀ dìde, wọ́n nawọ́, wọ́n kíra wọn. Tẹ́ bá wo bàbá wa kábíyèsí Ládọjà, bàbá kẹpẹ́ o, àgbà juindasa, wọ́n dé ọ̀dọ̀ ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ gọ́vnà, bàbá láti bẹ̀rẹ̀ báyìí kí ẹni ẹ̀ náà sáré dìde. Mi ìmọ̀ ẹni tẹ́ni ẹjọ́, torí pé kámẹ́rà ò gbé ẹni yẹn tán pọ̀ tó dà pé èèyàn ńlá kan ni. Bàbá wa wọlé. Nǹkan méjì ni mo, nǹkan mẹ́ta ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ yẹn. MC tó ń sọ̀rọ̀, ó ní nígbà tí alára ń sọ̀rọ̀ kí àwọn kan tó wọlé tí wọ́n di méjì lọ́dọ̀ wa, òbúkọ ní tòun di méjì lọ́dọ̀ ìyá òun, bí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ òbúkọ ni láàrin wa. Ṣé gbogbo wa mọ̀ wípé ilé tí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé gbà jáde láti jọba, Ìbàdàn ni ilé yẹn wà? The person in question gangan, ọmọọba Láwàlì, Aláàfin Ọ̀yọ́ ìgbà náà, àrẹ̀mú ẹ̀ tí wọ́n ṣídìí kúrò lọ́yọ̀ọ́ lọ sí ìlú Ìbàdàn, lára lineage tiwọn ni ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé wà o. So ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ó jẹ Ìbàdàn ní nǹkan tó pọ̀. Ìbàdàn ló gba bàbá tiwọn mọ́ra. Inú ilé tó ti gbà jáde tán ti mú gẹ́gẹ́ bí ọba, kì í ṣàárín Ọ̀yọ́ ló wà. Ṣe mọ̀ wípé gbogbo ohun tó bá wù kí ọba Akeem Ọ̀wọ́adé, tó bá jẹ́ pé ó gba ìdánilẹ́kọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́, ọ̀tọ̀ ní ààyè Ìbàdàn lọ́dọ̀ ẹ̀. Ó yẹ kó máa fẹ́ lálọ́yọ̀, kó máa fẹ́ ọlá nìbàdàn ni. Ìbàdàn dẹ̀ fi gbogbo ààyè yẹn gbà á. Ṣùgbọ́n àwọn kan wà láàárín àwọn Ọ̀yọ́ tá à ń wí tí wọn ò kì í ṣe àwọn ọmọ òjòyè, wọn ò kì í ṣe àwọn ọmọ ọ̀tọ̀kùnlú.
Bí àwọn àgàtú tí ò gbédè, torí ìkan rí àti program nìkan tí mo ṣe, bí àwọn àgàtú tí ọ̀rọ̀ ò dá lẹ́nu wọn ni wọ́n. Okùn òdẹ̀ ní gùngùngùn kó má níbi tá a ti fà wá. Ẹni tó kọ́kọ́ dá gbogbo wàhálà yìí lẹ̀ gbàrà gbogbo tó wà nílẹ̀ yìí, òun ni ààrẹ Almaroof.
Bọ̀ bàbá wa, kẹ́ ẹ tó lọ bẹ̀ yẹn, ẹ já wo point tá à ń sọ gangan. Ṣé bí No, ẹ má bínú sáà.
Ṣẹ́rí olótú, Ṣẹ́rí, mo fẹ́ yọ kò mú òkun ẹ̀ kúrò. Nígbà tí ọba Akeem Ọwọ́adé ń bọ̀, yóò fẹ́ dọba, ká ní pé irú tí àwọn ààrẹ Almoruf àtàwọn kan nílùú Amẹ́ríkà tán ti síwájú ń gbà yẹn, wọn ti síwájú ni tó ti jẹ́ kó wọn pókè kábíyèsí lílọ tẹ́ ẹ̀ ń lọ yìí o, whatever ọ̀tẹ̀ tó bá wà ńlẹ̀ tẹ́lẹ̀, ẹ má ṣiṣẹ́ lé lórí, ẹ fa gbogbo èèyàn mọ́ra kí ìdàgbàsókè lè wá sí Ọ̀yọ́. Ẹ jẹ́ ká tọ́ba, ẹ jẹ́ àtọ́ba, ẹ jẹ́ àtọ́ba, ẹ jẹ́ àrìn bọ́n ṣe ń rìn, tí ó wá jẹ́ wípé ó jọba ní ìlànà tó pé, tí àwọn Ọ̀yọ́mèsì gangan wà pẹ̀lú ẹ̀. Tó bá fẹ́ ṣe ẹsẹ̀ kan gbé, wọ́n máa ti jẹ́ kó yé yà kábíyèsí, báyìí ní kẹ́ ṣe o, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe. So ìgbésẹ̀ tó fẹ́ gbé, ó dàbí ọmọ tó fẹ́ jáde lọ, táwọn tó bí ti kìlọ̀ fún pé à lágbájá, bó ṣe ń jáde lọ yìí o, báyìí náà ṣe ń wà ń ta o, báyìí náà ṣe ń wà ń ta o. Òun làwọn bàbá wa sọ pé ilé láti máa ṣe kíni, láti máa kẹ́ṣọ̀ọ́ lọ sí òde. Ṣùgbọ́n o kẹ́ṣọ̀ọ́ láti ilé, o wá dòde wa ló fẹ́ kẹ́ṣọ̀ọ́, èèyàn aṣaṣọ wọ̀. Ṣe rí kábíyèsí ọba wa Rashidi Adéwọ̀lú Ládọjà, bàbá yẹn lọ́jọ́ orí, ẹ̀jẹ̀ àgbàgbé nínú àwọn ọmọ tí bàbá yẹn bí ní kábíyèsí Aláàfin Ọ̀yọ́ máa wà. Ẹ lọ wo èjì bàbá yẹn, káwáyọ̀ yẹn kúrò. Bàbá yìí ti wà ní ipò à ń joyè, kì í ṣe ọmọdé ọdún mọ́. Ṣé mo kó yè Ìbàdàn, wọ́n máa ń rotate ẹni, ẹ máa máa tó, ẹ máa máa tó, ẹ máa máa tó, tẹ máa fi wá dé class, tẹ máa padà fi ṣe kíni, tẹ máa fi dọ́ba. Kí bàbá wa Adéwọ̀lú kan tó di ọba, ẹ rí i pé ǹgbà tán ní gbogbo àwọn èèyàn máa gba dé nígbà yẹn, ó sọ fún wọn pé òun ò gbà, òun ò dé adé pálí. Bọ̀ǹgbà tí times and condition wá wà, tẹ́ ẹ̀ bá ti dé, times and condition yìí wà o, ó gbà láti dé. Ìyẹn lẹ́ máa mọ̀ pé bàbá yẹn kì í ṣẹ́ni tó ní ọ̀kánjúwà, kì í ṣẹ́ni tí agbára jọ lójú, ó fẹ́ dúró de àsìkò ẹ̀. Kò sí irú àwọn bàbá bẹ́ẹ̀ ló yẹ kí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Aláàfin tìlú Ọ̀yọ́ kó fà mọ́ra. Ẹ̀sà nínú ìrírí oyè kayọ̀ yẹn kúrò. Tó bá ń sọ̀rọ̀ àwọn tó ti ṣàkóso Nàìjíríà rí, ẹ wà lára wọn. Ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí fún tẹ̀dọ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lọ́wọ́ ẹ̀ títí di àsìkò tó máa dàgbàdàgbà tó máa fi lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣì máa san gbèsè sí wọn lọ́wọ́, gẹ́gẹ́ pé owó pé o ti sì wá rí. Ntí bàbá wa kábíyèsí ọba Ládọjà tí wọ́n bá tẹ̀ pa ní Nàìjíríà lẹ́ni, mi ò rò pé kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ lè tẹ̀. Ṣe mọ̀ pé nígbà tá a bá pèèyàn ní ológun rí, ológun sì ní títí tí ò fi kúrò láyé. Ká wá yọwọ́ state kúrò, federal senator, ẹ mọ̀ pé ipò tó lágbára ni, ọmọ lè gbìmọ̀ aṣòfin ńlá, àwọn ipò yẹn wà ń bẹ̀. Kàmáì tí wàá sọ pé àwọn ipò àrùn appoint èèyàn sí àwọn kọ̀ọ̀kan tíjọba ti ṣe pẹ̀lú wọn. Now ọ wá pàdé lóde nìyẹn. Èmi kàn máa ń sọ pé ṣe rí ọ̀rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, ó tó yọ̀ sí i. Kì í ṣe bẹ̀yẹn nìkan ni Aláàfin ti ṣerú àwọn wà tó ń wù yìí. Ó tó ṣe rí, wọ́n sọ pé ẹni tó bá tijú táàyè fún yàn, èèyàn máa ṣe kí ni, èèyàn á tijú rà á lọ́wọ́ ẹ̀. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kò tijú táàyè fún kábíyèsí Olúbàdàn, ó náwó sí bàbá yẹn. Of course, tó bá jẹ́ èmi ni, tó jẹ́ ẹ̀yin ni, láàrin ara wa yìí, tá a bá ríra, kí la máa ń ṣe?
Ṣé èmi ni mò ń bọ́ yín ni? Ààrẹ, ààrẹ, èmi náà máa sáré kí yín. Nǹkan ń pè lápọ̀nlé ni ẹ̀. Kò yọ ipò tẹ wà kúrò, kò dẹ̀ yọ ipò tèmi náà wà kúrò. Yorùbá sọ wípé àpọ́nlé lára ń fẹ́, ara kò fábùkù. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti dúró ń dúró pé à èmi nìkan rí, èmi nìkan rí, tó bá yá wọn ò ní rí onítọ̀hún mọ́. Ẹ yàgò lọ́nà, ẹ yàgò lọ́nà kan yẹ jẹ́ kán rí mi, àórí àga bíi ní ààyè mi tọ́ sí. Tí ò bá ti ń ṣàyè tó yẹ fún yàn, tí ò bá lọ jókòó síbẹ̀, ìdùnnú ló máa lọ fi jókòó, àbùkù ló máa fi dìde. Bàbá wa Kábíyèsí Olúbàdàn, n tó yẹ kí bàbá sọ náà sọ yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá rí ọwọ́ yẹn.
Wọ́n mọ̀ọ́mọ̀ ignore ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé kó tó di ìgbà yẹn, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tí gbogbo agbára ìlú Ìbàdàn pátápátá ti fi ohùn ránṣẹ́ sọ́yọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìwà ń tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, kì í ṣe kábíyèsí nìkan ló ṣe o, gbogbo ìlú Ìbàdàn ló ṣe. Ẹ sà bàbá, ọmọkùnrin yóò pọ́n wálé, ẹ̀yin náà ẹ má pọ́n lé. Mi ò rò pé ẹ̀yin náà ṣẹ̀bí oníwèé ìròyìn ni, ẹ máa ti bá oríṣiríṣi ọ̀rọ̀ àbùkù tí Ọ̀yọ́ ti àwọn ọmọ Ọ̀yọ́ ti fi ránṣẹ́ sí bàbá yẹn dáadáa náà.
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀rọ̀ kò bá gùn gbé pọ̀ púpọ̀.
Ẹ jọ, ẹ ṣé èèyàn wá lè bọ́ bàbá mi láṣọ ń ta, kó wá ló fẹ́ mú wọkọ̀rọ̀, ó fẹ́ wá daṣọ ro. Tí Aláàfin Ọ̀yọ́ bá lè lọ embrace Emir ìlú Ìlọrin, kí ló dé tí ò lè fún àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn ọmọ bàbá tiwọn kan lè fún wọn nírú àpọ́nlé yẹn?
Fọ́nrán kankan tí ẹ wà bíi picture báyìí tá a rí nígbà tí wọ́n ń kí Sultan Sokoto. Wọ́n ṣe báyìí, wọ́n tẹ̀ fún.
Kò ṣe pé Ó bẹ̀rẹ̀ tán ni. Ṣé Sultan tó jẹ́ pé tó bá fẹ́ kí Ọ̀ọ̀ni, tọ̀wọ̀tọ̀wọ̀ ló máa fi ń kí Ọ̀ọ̀ni? Ó dàbí ìgbà tí ntẹ̀yàn ń wà lọ Ṣókótó tó wá wà lápò ṣòkòtò ẹ̀. Ẹ wá wo gómìnà ìpínlẹ̀ Ondo, Ayédatiwa, gbà tó pàdé tí bàbá wọ̀ ní ìrìṣà rí, ó dúró, ó kí bàbá wọn dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ wá wo ìgbà tó dọ́dọ̀ Aláàfin, ó nawọ́, gómìnà kọjá lẹ́gbẹ̀ẹ́ bíi pé kò tí ṣèbí bàbá Aládọjà sì wo ibi tọ́wọ́ wà. Ẹ rí i pé bàbá wa yẹ gómìnà wa ọlọ́lá jùlọ ẹ Ayédatiwa, ẹ rí i pé kò wo ibi tọ́ ó kọjá lára Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ti ẹ̀ ní fọ́nrán yẹn ti pẹ́, wọ́n ní fọ́nrán yẹn.
Fọ́nrán yẹn ò pẹ́ kankan.
Fọ́nrán tó ti pẹ́ ni.
Ó ti pẹ́.
Ó ti pẹ́.
Now, irú àwọn yẹn, ó ti pẹ́ tá à ń wí, kò pọ́dún kan náà.
Kò pọ́dún.
Now,
Ó ti wá dàbẹ̀ ni pé lẹ́yìn ìgbà náà, Aláàfin náà ti lọ sí Oǹdó láti lọ Láti lọ
Ṣayẹyẹ ń bẹ̀.
Now, ṣe rí àwọn nǹkan yẹn, ọba tí ó bá ti ní, tó bá ti mọ ìṣe àti ìwà ọba, kò ní ṣìwà wò.
láti pàdé láti
Makinde said the chairmanship of the council will be rotational among the trio of Olubadan, Alaafin and Soun of Ogbomoso land, with each leader serving a term of 2 years. Tí o ti sin tó bá dín bẹ́ẹ̀ pé ọba kan yóò lọ́dún 2, ẹlòmíì ọbọ̀ bẹ́ẹ̀, ẹlòmíì ọlọ́dún 7, ẹlòmíì ọbọ̀ bẹ́ẹ̀. Kí ló nira lára Ọ̀yọ́? Kí ló dé tí gbogbo nǹkan kan wọ́n lára? Ọdún méjì méjì tá a sọ yìí, kì í ṣe pé ọba kan máa dá ọba kan kúnlẹ̀. Àwọn bàbá wa ti kọjá bẹ́ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n jọ máa pè náà jọ máa wà lókè o. Àsán pé ẹnìkan ní ọkàn control meeting lásán. Ẹnìkan tó bá preside lórí meeting kò ní dá decision ẹ̀ ṣe, yóò fi lọ tún, yóò fi lọ òsì, kárìn kápọ̀ yíyẹni yẹni. Bí wọ́n bá pa ọgbọ́n pọ̀, ọgbọ́n rí bí pọ̀, wọ́n rí bí mọ tí wọ́n bí fẹ́, wọ́n rí bí panupọ̀ láti béèrè papọ̀ lọ́wọ́ ìjọba, ìbá jẹ́ ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀. Ìlú ò rí bí dàgbàsókè, gbogbo ọmọ ìlú wọ́n rí bí gbégbé ayé ìdẹ̀rùn. Ń ta ìjọba lé lórí nu o. Kì í ṣe ceremonial king nìkan, kì í ṣe kákànmọ́ kápá gbádàrò ká mọ kó sínú damask bí tọ̀dọ̀ mi. Ẹ rí i pé damask ló jẹ́ kápá mi ó ga, èmi gangan kọ́ ni mo wúga bẹ́ẹ̀ o, nígbéraga bẹ́ẹ̀ o. Damask ló jẹ́ kí n nígbéraga. So kò sí yàtọ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀yọ́ ọ̀kàn fẹ́ bá èèyàn kankan dọ́gba ni, ìgbéraga ní síwájú ìparun. Ní lèmi fi sọ pé the fall of Ọ̀yọ́ Empire for the second time ní ń bọ̀ yìí, if care is not taken. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí i, tí Ọ̀yọ́ ò bá ṣọ́ra, ìṣubú Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ń gbẹ́ yìí. Kò sẹ́ni tí ń bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ ní bá gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè jà báyìí. Ọ̀yọ́ ní rí ọba Ilé-Ifẹ̀, ní rí ọba Ilé-Ifẹ̀, ní rí ọba Ilé-Ifẹ̀. Àwọn ni wọ́n àbùkù yẹn, Ọ̀yọ́ ní ti ń wá. Àwa tó kù, ìtàn là ń sọ, ọ̀rọ̀ là ń fèsì sí.
Èébú àtìpè ní tọ̀yọ́ jáde. Ẹ má jẹ́ n gbà kókó yín. Meanwhile, credible sources close to the palace told Saturday Punch on Friday, which is Oni, that Alaafin deliberately stayed away from the inauguration out of what they described as shame. Èmi náà sọ bẹ́ẹ̀, wọn lálàáfin ọ̀mọ̀ọ́mọ̀ lọ ni. Mo sì ní kẹ́ ẹ kọ́lẹ̀, kẹ́ ẹ kọ́rúkọ mi sí i. Ní gbogbo ìgbà tí pàdé yìí ó fi wáyé, Aláàfin ò ní attend, Aláàfin ò ní wá. Mi ìyá mọ́ o. Tí ọ̀rọ̀ bá wá jẹ jáde lẹ́yìn ẹ̀, bóyá persuasion, bóyá nǹkan nǹkan mi mọ̀. Eléyìí tí ò lè wáyé ni pé kí state government yóò sọ̀rọ̀ kan láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, tàbí kí state government wá sọ fún bàbá wa Ládọjà wípé, ẹ bàbá, ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ kí Aláàfin kọ́kọ́ ṣe. No, wọ́n ti pick, wọ́n ti pick. Oríṣiríṣi nǹkan ló wà in favour of bàbá wa Ládọjà tí máa prove ńgbà tí n bá bẹ̀rẹ̀ sí ní play fídíò ọ̀rẹ́ mi Ọ̀kọlà l'Amẹ́ríkà. Stay away from the inauguration out of what they describe as shame and may likely challenge the outcome in court. Ẹ ń bá mojú ọ̀wọ́ adé kó sọ fún un wípé ogun tí ò lè jà ńlọfẹ́ máa kọ́ ọmọ ogun jọ lé lórí. Ìka tó fún èèyàn ló ń jẹ ńlọfẹ́ gé jẹ yóò burú pọ̀ o. Eléyìí ó fún fọnu ni o, torí pé ńgbà tí gbogbo èèyàn kọ òwò adélẹ̀ tí wọn ò pick ẹ̀ gẹ́gẹ́ bí ọba, gómìnà Ṣèyí Mákindé ló pick ẹ̀, tẹ́nìkan kan ọ̀dẹ̀ lè jiyàn, tí gbogbo ẹni tí ń bínú fi fọ tán fi kíwọ́ wọn bọ́ sọ ọ tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ń bínú, wọn ò bínú, kálukú mè wọ́n mèṣọ́nu, wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, wọ́n pẹ̀pín, ẹnìkan kò sọ̀rọ̀. Kálukú wa wá ṣe ní tìpátìkùkù tí múmi fi kíra fún Ṣàngó jálòrè wa gbàǹtọ́ lọ ń wí. À ń bẹ̀rẹ̀ àníyàn wa lọ, à ń bá gbèsè ayé wa lọ. Kọ̀tẹ̀ kò gún bọ̀, kò gún kọ̀wọ́ kọ̀wọ́, kọ̀tẹ̀ kò gún kọ̀wọ́. Bàbá ní akánjú rojú ẹjọ́ a máa kọ́ni lẹ́nu. Báàsì ní á lo sùúrù yọ gbàsìkò láti wá ṣèyí sí. Ọlọ́run fẹ́ràn ayé òfòdodo ọ̀rọ̀ sì pé mẹ́ta. Ẹ má bínú o. Okay, he said, and I quote, "There is a tendency that the Aláàfin will go to court. The late Aláàfin Ọba Lamidi Adeyemi also went to court. The late Aláàfin was the permanent chairman of the Oyo State Traditional Council, and he stated this clearly in all his letters. Nobody challenged him," one of the insiders said. Now, late Aláàfin, kò sẹ́ni tó yàn án tàbí pick ẹ̀ gẹ́gẹ́ bí permanent chairman of Oyo Traditional Council. Bàbá lu ọgbà àrékérekè tán àwọn méjì tó kù láti gba ipò ni. So kì í ṣe pé bóyá wọ́n yàn wọ́n tàbí gbogbo Council of Obas and Chiefs náà wá jókòó wípé ó dá amú Aláàfin gẹ́gẹ́ bí permanent chairman láàrin wa. Kò ẹ́fà ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa proof Ọ̀yọ́, back up with evidence and document. Now, explaining Oba Owoade's absence from the inauguration, the insider added, and I quote, "I know the steps the current Alaafin is likely to take. If he had attended the inauguration, it would have been shameful. It was better he didn't go. He is likely to go to court, although that may change if there is an intervention. There should be no any intervention, as far as I'm concerned. Either by the governor." Kò tiẹ̀ lè wáyé pẹ̀lú bàbá wa Olúbàdàn sọ Ògbómọ̀ṣọ́ ọ̀dẹ̀ lè pe Aláàfin. Intervention tó lè wáyé náà ni káwọn ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ publicly, àwọn accept fate, àwọn gba position àwọn, àwọn ṣetán láti rotate pẹ̀lú àwọn ọba méjì tó kù. Anything aside that, kọ́ nígbó dágbó ẹ̀ gbé, kọ́lọ́mọdọ́mọ̀ yẹ gbé, ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ ti tẹ́rẹ̀ ṣe àrájúká ló kù. Ọ̀yọ́ nìkan délé adálé ayé wọn gbé. So intervention wo ni wọ́n expect? Bọ́n ṣe send lẹ́tà sí wọn sí ọ Aláàfin náà, ṣe send ẹ̀ sí Olúbàdàn, send ẹ̀ sí Ṣọ̀ún. Aláàfin ló sọ wípé ẹnìkan kò consult òun àti gbá àtàwo. Now, another insider knowledgeable about the workings at the Alaafin's palace Kò sí ní pè ní insider àwọn tó súnmọ́ ọba náà lọ. Corroborated the claim, saying the monarch was bearing the burden of actions taken during the reign of his predecessor. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tún jẹ́ bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ rotational yìí, ọ̀rọ̀ àrotate àrotate, ó ti wà láyé tipẹ́tipẹ́. A sọ̀rọ̀ débẹ̀. Now, ó wá ní ntí Aláàfin àná ṣe é lẹ̀ ní Ọ̀wọ́ Adé ń kéré rẹ̀ báyìí. Abẹ̀sẹ̀ bàbá wò látara ọmọ ìran kìíní síran kẹrin, ó wà bẹ́ẹ̀ nínú Bíbélì. Àwọn bàbá ti jẹ àjàrà, eyín ń kan àwọn ọmọ, ó wà bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìyà táwa ń jẹ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn olórí burúkú àwọn bàbá wa kan, wọ́n ti kówó jẹ tí wọn ò jẹ́ kówó débi ètò ẹ̀kọ́, tètò ẹ̀kọ́ fi dẹnu kọlẹ̀, tí ò fi débi ètò ìlera, tètò ìlera fi dẹnu kọlẹ̀, because ńgbà táwa ń kékeré, àìfowó róògùn Ìbàdàn kan náà ni o. Ìgbà tá à ń gbẹ́jọ kòdó, bàbá síìkì ńgbà náà, mọ́mì mi máa fọ ike dání tá a fi gba oògùn wálé ni. Gbogbo oògùn tán pè ní syrup, wọ́n fọ ike oríṣiríṣi dání bíi mẹ́rin, bíi márùn-ún, wọ́n ó sì rọ oògùn fún wa gbé lọlé. Wọ́n fún wa lóògùn oníhóró sínú bébà táwọn lù bàbá délé, wọ́n sì kọ iye ìgbà tá a lò sí i. Ṣùgbọ́n nísìnyí, gbogbo ẹ̀ ti dojúrú. Àwọn bàbá wa ti jẹ àjàrà, èyí ń kan ọmọ. Ẹ gbọ́, Yorùbá ní bàbá tó ta àgbàdo rẹ́rìn-ín, ọmọ rẹ̀ yóò dákọ̀ tí ó sunkún, yóò dákọ̀ sunkún. Ńgbà bàbá fẹ́ ta àgbàdo, ọ̀tá lọ́wọ́n lọ́wọ́n, inú ẹ̀ dùn kówó mi dé lọ́dún yìí. Ẹ́ ṣe báwọn tó ra àgbàdo, ẹ̀kọ́ wọn ò fi ṣe dandan ní kẹ́kọ̀ọ́ wọn lọ́jà. Ńgbọ́ ọmọ rẹ̀ ọba sì dákọ̀, wọn sì ta ní iye tó yẹ kán tà funfun. So mi ò jiyàn eléyìí, bó bá jẹ́ pé yẹn náà wà nù ìyà tí Aláàfin jẹ lọ́wọ́. I quote, during Baba Lamidi Adeyemi's time, he was involved in Ladoja's impeachment. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀, èmi sì ń bọ̀ lórí ẹ̀, máa wá play video, máa analyse ẹ̀ on my own way. Okay, he was involved in Ladoja's impeachment. Since then, Ladoja has been angry with Alaafin's stool but couldn't do anything then. Well, kò sí nǹkan tí bàbá Ládọjà fẹ́ ṣe nígbà yẹn, even nígbà tí bàbá mi alówó lòdù bí yèrè ń bẹ láyé. Kennedy ó ní wípé bàbá Ládọjà ò sí nípò gómìnà mọ́. Ànégé wọ́n ti jàjàyè láti gbà yẹn. Àjàyè kí ni wọ́n jà? Ní pé wọ́n dá wọn padà sórí àlééfà gómìnà láti parí ọdún wọn. Achievement tó tó láyé ò sí. Wọ́n impeach wọn, wọ́n reinstate wọn padà, so wọ́n lọ sáà wọn pé. Ṣùgbọ́n bó bá jẹ́wọ́ náà ń kọ́ ìfọ̀rọ̀rọ̀ rẹ níwò ní aláṣọ òbúra kan, àwa náà mọ̀ pàṣọ òbúra kan lónìí. Àwa ni à ń tó lè wo àìsàn rẹ̀ sàn o, tàbí tí yóò mú lera wá kankan, tàbí tí yóò yanjú ìṣòro rẹ̀ ni pé aṣọ òbúra kan ṣoṣo yìí kó fi ṣe sàárà. Ṣé kò wá ní pé ẹ̀yin náà fi rora yín wò, bó bá jẹ́ yín náà ńkọ́? Bó bá jẹ́ mi náà, inú mi ò ní dùn sírú èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pé bàbá Ládọjà àti Aláàfin àná lọ́ta ọ̀run ọ̀gbẹ́bọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because bàbá wa Aláàfin àná, bàbá mà bá yé jẹ́ o. Ẹnu wa gbà báyìí láti sọ pé bàbá mà bá yé jẹ́ o, because àwọn ìtàn tí bàbá ń pa níta gbangba láàrin àwọn èèyàn, láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò, kì í sẹ́nu àgbàlagbà ló ti yẹ ká gbọ́. Èèyàn lè kó èèyàn bíi mẹ́ta mẹ́jọ jọ pé torí àìbá mọ̀ àlèpé yọ yà kọ́ pé àlèpé kọ́ yọ pẹ̀ kọ́ yá. Àwọn nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ o, torí ibi ń bá lọ àìjúbà fògùn sínú rọrùn, ẹ̀yin ó lè narrate ẹ̀ fáwọn èèyàn, ẹ lè jẹ́ kán mọ true picture nǹkan tó ṣẹlẹ̀. So now, ó wá ní now that he has become the Olúbàdàn and Baba has passed on, he has decided to take it out on the new Aláàfin. Bẹ́ẹ̀ yẹn bá wá ní lọ́kàn láti gbẹ̀san babalára ọmọ, tọmọ bá wá jọmọ tọmọ ọwọ́ wẹ̀ tó lè bá gbà jẹun, irú ọmọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ bínú ṣe bá bàbá rẹ̀ sì sẹ̀mí o, ṣùgbọ́n wọ́n lọ wá yọ ọmọlúàbí yìí, wọ́n lọ wá yọ ọmọ dáadáa yìí, ah, wọ́n lọ wá yọ ọmọ téèyàn fi yan gan yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣẹ̀ mí, mo sì ti gbàgbé, because same thing tó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ sálàáfin lọ́wọ́ náà ló ṣẹlẹ̀ sọ́ọ̀ni Adéyẹyè ní Tògúnwùsì. Ìjà ló bá ń lẹ̀ láàrin Ọbọ̀kún Adésíjú Adé àti Aláàfin Ọba Lámídì Adéyẹmí the third.
Ńgbà tó ń sì jọmọ tí wọ́n bí ń léere tán, wò léere tán, kọ́ léere tọ́ tọ́ dàgbà ń léere, tọ́gbẹ̀kọ́, tó jó níwà tútù bí àdàbà láti ilẹ̀, tó jó lòfẹ́ àlàáfíà. Dídé tó dé, ó drop shoulder ẹ̀, ó make history ntí ó ṣẹlẹ̀ rí, ó jump protocol pé ókè Ọ̀ọ́ni lọ sọ́yọ́, mo fẹ́ lọ sọ́yọ́, ìjà mo bá ń lẹ̀, mi ò fẹ́ tẹ̀lé ìjà tí mo bá ń lẹ̀, olùlàjà lè mi. Yorùbá sì ní ìbùkún ni fún àbí ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀, ìbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Ọba Ẹnìtàn Ògúnwùsì went to Ọ̀yọ́ láti lọ bá bàbá Aláàfin celebrate iye ọdún tí wọ́n lò lórí ipò ńgbà náà. Gbogbo èèyàn ló pariwo. Ibi tí Ọọ̀ni ti win ní heart tèmi nù. Mo fi Ọlọ́run Elédùmarè búra, Ọlọ́run tó sílẹ̀kùn ní tí ó tún tilẹ̀kùn rẹ̀ lálẹ́ yìí, mo fi búra, ibi tí Ọọ̀ni ti win ní heart mi nù, ibi tí mo ti pick interest nínú Ọọ̀ni nù ni mo fi sọ wípé ẹni yìí, awọ ẹrú kan lèmi àti ẹ̀ àjọ ń lọ ni, bó sòkun bó sọ̀sà, bó jókun bọ́jọ́sà. Ìwọ náà mọ̀ wípé bó bá jẹ́sẹ́ tán fowó ràn yàn ni, yóò ti súyàn tipẹ́tipẹ́, torí èyí ó ti jẹ́sẹ́ owó ẹ̀ ń gan, àti pé yóò ti wà bọ́rìn gan. Ìyẹ̀rí ọkàn gan ò ní jẹ́ kéèyàn ó lè sọ̀rọ̀ gan pé iṣẹ́ owó ló ń ṣe o, ọ̀gbẹ́ni, ronú ẹ̀ dáadáa, iṣẹ́ owó ló ń ṣe o. Ṣùgbọ́n sí àtọkàn wá ni orí pé máa ń ká mi lára mi lọ́yẹ̀ kí n jẹ́ Ṣàngó kórìí mi ọmọ ooru kẹ́ni náà máa jáde lẹ́nu mi. Kí n má gbàsìkò yín jàre, ẹ̀yin ìyá àti bàbá mi. So now that he has become the Olubadan and Baba has passed on, he has decided to take it on the new Aláàfin, but he didn't realize that this Aláàfin is not that soft. Can you imagine? Ẹni tó tutọ́lẹ̀ tí ń fẹsẹ̀ ra wọn tí tó ti fi tọ́ ṣe tọ́ ṣe ni, ẹni tí ò ṣe nǹkan tùfùkì kí sẹ́yìn kulé, ẹni sábọ̀tì ní wojú òjò, ẹni tó lejú débì kan ti míìnì ọgbẹ́mí ìjà lọ ọbẹ̀ ni. So kò soft. Kí ló wá fẹ́ fi líle kankan kan bí òkúta ṣe? Torílẹ̀ ayé tá a wáyé ó gbẹgẹ́. Kí lá máa sọ kò sí, kí lá máa bínú ara wa sí, kí lá nílè lòfẹ́ sí? At the end of the day, kí wá ní wọ́n wá ń padà mú jáde ńbẹ̀? Ẹ̀sìn àtàbùkù àtìtìjú. So okay, Aláàfin is not that soft. The source further alleged that political interests were also at play. How? Efforts to get the director, media and public affairs to the Olubadan of Ibadan land, Adeola Oloko, proved abortive as he didn't answer calls and had yet to respond to messages sent to his mobile phone as of time of filing this report. Similarly, the Oyo State Commissioner for Information, Dotun Oyelade, declined to comment on the matter. Okay, nbi tẹ́lẹ̀ yìí ń dénú, ẹ má wàá jẹ́ ń gbà kókó yín, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi.
Gbogbo ala jáde, rí pé mo jáde lẹ́lẹ́kejì, mo ní bàbá wa Ládọjà wípé bóyá àwọn náà ò rí. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé bàbá rí Aláàfin clearly ni. Bàbá mọ̀ mọ̀ ignore Aláàfin.
No, bọ́yẹ ti fall into trap pé bàbá Ládọjà sọ wípé àwọn òwẹ̀gbẹ́ irọ́ o. To the best of my own understanding, bàbá mọ̀ọ́mọ̀ ignore Aláàfin ni.
By ignoring Aláàfin yẹn, ń ṣe ló dàbí wípé wọ́n ti pre-plan ẹ̀ lẹ̀ pé tóun bá múnú bí kò ní lè wá níjọ́ kejì bọ́pọ̀.
No, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbi interfaith kò jọ mọ́ ti àwọn tí wọ́n fẹ́ inaugurate kínní. Púpọ̀ nínú yín ti sọ wípé Aláàfin ọ̀mọ́mọ́ lọ ní kọ́ mọ́ bá dàbí ìtìjú, torí àrífín ni yóò jẹ́ kálàfin ó jókòó, kólúbàdàn ó jókòó, kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó jókòó, kán wá pick Olúbàdàn níṣẹ́jú Aláàfin láti kọ́kọ́ preside.
Tèmi ṣe gbé nìyẹn o. Ṣe rí nǹkan tá a fẹ́ sọ, màá sọ ìjà kọ́. Number one, nǹkan tí bàbá Ládọjà ń ṣe, wàhálà tó ti wà láàárín àwọn àti bàbá Adéyẹmí àti bàbá wọn Adédìbú nìbàdàn.
Now, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọmọ náà là rán sí nọ́ngbà tí wọ́n fẹ́ bá bàbá wa Ládọjà jà, tálàfin fẹ́ yọ wọ́n pò? According to source, wọ́n ní allegedly.
Wípé wọ́n involve bàbá wa Àríyìbí, bàbá wa àgbò olóṣèlú ńbàdàn, bàbá wa olóyè Adédìbú àti Chief Alao Àríṣekọ́lá. Èmi àtẹ̀yìn sì mọ̀ wípé bàbá wa Alao Àríṣekọ́lá àti Aláàfin, five and six làwọn méjèèjì. Gbogbo tí Aláàfin bá ń ṣe ni bàbá wa Àríṣekọ́lá máa ń wà in support in many things, in many areas.
Nítorí bàbá Ládọjà ti ní plan fún kínní ti pẹ́ lórí lọ́ba. Number two, for bàbá láti fún bàbá wa Ládọjà láti àti bẹ́ẹ̀ yẹn, there is something behind it.
Kí ló wà behind ẹ̀?
Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin o.
Ìwọ ṣe mọ̀ pé Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin? And again, ṣé gómìnà ní láti pè wọ́n personally ni? Tán bá send circular ńkọ́? Mo sáà mọ̀ pé the same way tí wọ́n pe àwọn tó kù, táwọn bá fi wá látòkè Ògùn, tán fi wá láti Ìbàràpá, tí Ṣọ̀ún fi kú Òlógbòmọ̀ṣọ́ kọjá lọ́yọ̀ọ́ máa bọ̀ nìbàdàn, ó jẹ́ pé the same way náà fi pe gbogbo wọn. Ẹni tó máa jẹ́ ìpè ló jẹ́ ìpè, ẹni tí ò ní jẹ́ ìpè ní ọ̀dáhùn. Gbogbo akọlọmọdé mọ́nà wà á máa jẹ ọ̀rẹ́ mi.
Wọn ò pe round table sitting o.
Náà sọ pé àwọn pé round table sitting, wọn láwọn consult. Consultation lè jẹ́ lórí phone, ó lè jẹ́ lórí message. Consultation òjùbá náà lọ. Ẹ̀yin bàbá mi o, ẹ jẹ́ ká fi síbi tọ́rọ̀ wà o, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ o, kò sí nǹkan táyé ayé lọ́dà bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á máa yí gbogbo ẹ̀kọ́ láàrin ara wa. Consultation òjùbá náà lọ. Kì í ṣe pé bóyá Ṣèyí Mákindé ọlọ́mọ àdọ̀bálẹ̀ fàlàfin pé orí ìdọ̀bálẹ̀ mọ́ wa o, ẹ má bínú o, ẹ jẹ́ àlò bẹ́ẹ̀ o, ẹ jẹ́ àjẹsẹ́jẹ̀ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ àmú bẹ́ẹ̀ o, ẹ jẹ́ àlò bí ògùn bẹ́ẹ̀ o. Irọ́ o.
Tó bá yẹ pé ó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sí Tó bá wá lóun pè ẹjọ́ sí bàbá wa láàfin agree.
Wọ́n sì máa pè wọ́n papọ̀.
Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́.
Now, ilẹ̀ Yorùbá wo ni Ṣèyí Mákindé fẹ́ fòṣèlú bàjẹ́? Agbájé lówó bàbá ẹ̀ lóògùn àǹfààní mọ̀lẹ́bí wọn ni. Àti pé òkú ò papọ̀ mọ́yàwó. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan wá nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan wọ́n nípínlẹ̀ Ògùn, kọ̀ọ̀kan wọ́n nípínlẹ̀ Èkó, kọ̀ọ̀kan ará Èkìtì, kọ̀ọ̀kan ará Oǹdó. Bó ló ti wá àfẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá?
Mi ò lè bú àwọn bàbá wa torí wọn ò mọ̀ páwọn olóṣèlú. Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò kárí gbogbo ilẹ̀ Yorùbá. Stop deceiving yourself. Ẹ máa ń get it twisted. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ mọ̀ pé Ọ̀yọ́ lẹ́wà, you are on your own. Ó kọ yín náà ní Ọ̀yọ́ lẹ́wà, on your own ni. N tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín ọ̀kan wá òkú òde tẹ ìyàwó ọgbà ṣọ́ọ̀ṣì lọ ni ìbànújẹ́ ni kò sì túlù. N tí ń ṣẹlẹ̀ ń Aláàfin yín nìkan ló bá kò bọ́ Ọ̀ni, kò bọ́ wo Bòkun, kò bá Taoja, kò bá Tìmì, kò bá Kírun, kò bá Arágbìjí, kò bá Pẹ̀tùmọ́dù, kò bá Ògùnṣú Àmọ́dẹ́kẹ́, kò bá Láké. Ẹ̀rí pé ẹ̀yin nìkan ni ó bá, ẹ̀yin nìkan lọ́kàn tó sẹ̀wò mọ́ yín lára.
Ṣe rí, mo ti rí àwọn ìrìn kan pẹ̀lú bàbá wa Kábíyèsí Ògbómọ̀ṣọ́, kábíyèsí o. Mo ti fura, mo ti mọ̀ pé kíní yẹn ti lẹ̀ pọ̀.
Ẹnìkan wọ́n fa gbogbo àwọn èèyàn láti bá ṣe. Aláàfin Ọ̀fà ó ń fà sẹ́yìn, Ọ̀ní ti nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, Olúbàdàn nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, bàbá wa Ọ̀ràngún ńlá ó nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, àwọn ọba gidi nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn. Ó láwọn ọba pàrùpàrù ló ń fẹ́ bá ṣe. Àwọn ògbìmọ̀ ọ̀tẹ̀ tó jẹ́ pé ntọ́pa wọn pọ̀ náà ni ó padà tú wọn ká, ó láwọn ló ń fẹ́ bá ṣe. So ta ni ó máa bẹ̀bẹ̀ káàkiri ilé?
Nígbà tí wọ́n bá ń fọ́n rotation, kò yẹ kó kan Olúbàdàn àti bàbá Ògbómọ̀ṣọ́ fún.
Can you imagine? Kódà tí wọ́n bá ń fọ́n rotation, tí wọ́n bá ń fọ́n, ká ní kì í ṣe pé wọ́n ti ẹ̀ deliberate lé lórí o, kó wá jẹ́ kó di mẹ́ta ọ̀níní kán máa fọ́n, kò yẹ kó kan bàbá owó Olúbàdàn àti bàbá wa Ṣọ̀ún, torí pé Aláàfin Ọ̀yọ́ ni olórí aládé, olórí ọba dé, Aláàfin Ọ̀yọ́ ni. So Aláàfin Ọ̀yọ́ nìkan ni ó gbọ́dọ̀ dàyàdé gbogbo ẹ̀. Aláàfin Ọ̀yọ́ nìkan ló gbọ́dọ̀ jẹ gbogbo ẹ̀ sórí, kó jẹ gbogbo ẹ̀ sáyà, kó jẹ gbogbo ẹ̀ sí gbogbo ara. Káwọn Ìbàdàn máa sin Ọ̀yọ́ títí ayé. Ọ̀yọ́ tí ò ní tọ́fẹ́ ọ̀fà ìlú Ìbàdàn, tí ò ní tọ́fẹ́ ọ̀fà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Because òun náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní the best thing ni pé kí wọ́n fún àwọn láàyè tiwọn, kán jẹ́ kí Ìbàdàn máa lọ. Kò mọ̀ pé orí ní dúró fágbọ̀n mú mi. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń mọ̀ nípa òṣèlú? Ká wá sọ pé wọ́n dá Ìbàdàn yọ, tó bá jẹ́mi ní Ìbàdàn, wọn ọ̀gbọ́n fẹ́ gba state o, kán gba state wọn, kán má mú Bàràpá mọ́ra, kán má mú kí Ògùn mọ́ra, kán yọ̀ǹda Ìbàràpá àtòkè Ògùn fọ́yọ́ àtògbómọ̀ṣọ́, kán jọ máa kópa. Ntẹ́ fẹ́ ntí as a governor, ntí gómìnà wọn fẹ́ generate internally nílùú Ọ̀yọ́, mo fẹ́ rí tí ìbá sọ lábàdàn wọn fi gbéra. Wọn mọ̀ pọ́ làbàtà ní mọ́dọ̀ sàn, ọlá bàbá ní mọ̀mọ́ yan 19 tó lòun ní fi tó kan sí òní di 20.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn àtògbómọ̀ṣọ́.
Ẹ ò ní ìdí ẹ̀.
Olúgbọ́n wà o.
Àrẹ̀sà wà o.
Àwọn Àrẹ̀sà wà o. Àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n náà jẹ́ fún Aláàfin. Ṣe rírú àwọn ọba yẹn, kò ń ṣerú wọn ló yẹ kí bàbá wo Ògbómọ̀ṣọ́ gan bá dupò nínú Ògbómọ̀ṣọ́ yẹn.
Now, àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n wọn jẹ́ fáláàfin. Kí ló dé táláàfin ò fi jọ̀wọ́ ipò tiẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀? Òìsàn tiẹ̀ yẹn o. Kí ló dé táláàfin ò sọ wípé ókè, instead tá fi máa rotate ẹ̀, mo láwọn ẹ̀gbọ́n, ẹ bá mi fún ẹ̀gbọ́n mi Olúgbọ́n tàbí ẹ̀gbọ́n mi Àrẹ̀sà nípò yẹn, jẹ́ káwọn máa jẹ́ lọ, káwọn máa lò lọ ní tiwọn. Ntó wá ń gbìyànjú àti sọ ni wípé bàbá wa sọ Ògbómọ̀ṣọ́ kò lẹ́tọ̀ọ́ láti máa bá rú àwọn Olúgbọ́n àtàrẹ̀sà gan du position yẹn. Ẹ jẹ́ á béèrè pé position wo nílùú Gbẹ́gbọ́n wà, position wo nílùú Ìrẹsà wà, Ìrẹsà adún ni àbí Ìrẹsà apá, position wo náà wà nípínlẹ̀ Ọ̀yọ́? Kí ni wọ́n ń generate sípínlẹ̀ Ọ̀yọ́? Bó nílùú wọn ṣe tó? Kí ni population wọn? Ṣé wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́? Because àwọn mọ̀rọ̀ sọ ni wọn máa gbọ́ òye nǹkan kan ò sì yé wọn. Selfishness náà yẹn náà ló wà lọ́kàn wọn, kán máa pè wọ́n lólórí aládé with empty barrel. Ntọ́ wà lọ́kàn wọn náà nu, torí pé àwọn sáà ni wọ́n ní empire. Majority wọn gangan ọmọ tún empire ọ̀hún, empire tó yẹ kí gbogbo ọmọ káàró òjìrì fún ma lẹ́yìn lóko, empire tó yẹ kẹ́ ẹ máa lọ kí Aláàfin ọmọ lọ dọ̀bálẹ̀ fún gbogbo ọmọ káàró òjìrì káàkiri pé ẹ má bínú jọ wọn bàbá ńlá bàbá wa lọ jàjàrà, ẹ má jẹ́ kéèyàn kà wọ́n mọ́. Kò sí káàkiri àgbáyé nígbà tá a ṣèwádìí tí ń jẹ́ empire, kò sí empire tó kò sẹ́ni, kò sí ìlú tó gbé empire kalẹ̀ torí ọmọ ìlú wọn. Àwọn ìbò ní empire, ọmọ ìlú mìíràn wọn lọ ń kó lẹ́rú. Ọ̀yọ́ nìkan ló ní empire tó jẹ́ pọ̀ mọ́ ìyá tiẹ̀ ní ń tàbí ẹni ń tàkàrà.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àmọ́ ṣe rí, bàbá wa Ládọjà lo agbára òṣèlú fún Aláàfin.
Lọ́nà wo?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òye yẹn jẹ́ wá sọ fún yín lè ní màá dẹ̀ sọ.
Sọ.
Bàbá Aláàfin tẹ́yìn ní kó máa ṣe rotation fún yín yìí, òun ló crown Ìbàdàn ní adé ní 1976. Bàbá yẹn ló crown Ògbómọ̀ṣọ́ ní adé the same time.
Now, ohun tí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ dì mọ́wọ́ lélẹ́yìí o lónìí, as of today, n tí gbogbo ọmọ Ọ̀yọ́ dì dání òun ni pé Aláàfin ló crown Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin ló crown Olúbàdàn. My first question ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀, ṣé tìdùnnú tìdùnnú l'Aláàfin fi crown wọn ni? Èmi wá ní mo fi gbogbo ẹnu sọ fún yín pé kì í ṣèdùnnú tó bá rí bẹ́ẹ̀. And again, Aláàfin kọ́ ló crown wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà náà, Governor David, Brigadier David Jẹ́ńbẹ̀ wọ́n. Ọ̀rọ̀ tọ́yọ̀ ń sọ, ọ̀rọ̀ tó sọ jáde yìí, ìmí àkàndọ̀rọ̀ agogo máa kanta ẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ojú lọ́nà. Part one, part two ló máa jẹ́. N táwọn ń gbé pò yẹnu àfi ṣe part one. Ntọ́ jáde lọ́dọ̀ bàbá wa Jẹ́ńbẹ̀ wọ́n àfi ṣe part two. Màá wá knock wọn kú lórí topic yẹn ń pé Aláàfin ló fi Olúbàdàn jọba. Ẹ máa mọ the truth back with evidence and document. God bless you.
Ẹ̀yin èèyàn tẹ́ bá wá jọ́gbọ́n tó ẹ̀gbọ́n ọpọlọ tá a fi ọpọlọ sí kínní, ẹ wò ó pé ṣó yẹ kó jẹ́ pé irú àwọn bàbá yẹn náà máa bá Aláàfin rotate? Mo dúró bẹ́ẹ̀ káwá ní changes dé.
Irú àwọn bàbá yìí, can you imagine kéèyàn máa gbèrú Olúbàdàn ní irú àwọn bàbá yìí?
Kéèyàn mọ̀ pẹ̀lú sọ nírú àwọn bàbá yìí tó jẹ́ pé politically, as it is today, láwọn ìlú yẹn pẹ̀lú population wọn, tí Ìbàdàn nìkan bá unite pẹ̀lú Ògbómọ̀ṣọ́, wọ́n máa jẹ gómìnà lọ ni o. Mélòó mélòó lọ́yọ́ gangan? Mélòó lókè Ògùn? Mélòó ń Barapá? Ẹ pa population wọn pọ̀, ká bùn Ọ̀yọ́, ká wá yọ̀ǹda Ògbómọ̀ṣọ́, kó Ògbómọ̀ṣọ́ yọ̀ǹda ara wọn fún Ìbàdàn, káwọn nìkan jọ máa ṣe, ká wá dẹ́yẹ sọ́yọ́, bóyá yóò rí nǹkan kan mú nínú nǹkan pè nípò. Yọ sọ̀rọ̀ débẹ̀, ọ̀rẹ́ mi yọ sọ̀rọ̀ débẹ̀.
Pé òkè governor Ṣèyí, kó yẹ pé Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe kinní yẹn. Ẹ mọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kí a think láàrin ara wa.
Ìsẹ́yìn sì ń kẹ́ ẹ̀.
Governor Mákindé máa ṣe ó ṣe jẹ́ pé bàbá Ládọjà náà gbé fún ṣọ́ọ̀tì fọjọ́ orí ṣe ni. Ṣebí wọ́n ní ipò làgbà.
Bẹ́ẹ̀ ni.
In any circumstances, tá a bá yọ pé bàbá Ládọjà ṣe governor àbí wọ́n ṣe senator rí, ṣó yẹ kí bàbá Ládọjà sọ pé àwọn máa kọ́kọ́ síwájú?
Bàbá Ládọjà kọ́ ló sọ pé àwọn máa kọ́kọ́ síwájú. Ètò bí wọ́n ṣe tó ní governor lè lo discretion ẹ̀ láti choose ta ló fẹ́ jẹ́ number one, ta ló máa kọ́kọ́ serve so far tó jẹ́ 2 2 years. And let me tell you, my brother, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló work in favour of bàbá wa Ládọjà. Ìwọ sọ wípé ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Kì í ṣe bí ọjọ́ orí ti bàbá wa Ládọjà Adéwọ̀lú. Ipò ìbànú ọjọ́ orí tiwọn kì í ṣe ìbànújẹ́. N tó fi lè jẹ́ ìbànújẹ́ fáwa ni pé wọ́n ń dàgbà sí lójoojúmọ́. But má jẹ́ kí n tàn ọ́ wípé I need the experience wọn. That is number one. Bàbá yìí ti wà ní lineage ọbaship tipẹ́tipẹ́ bí wọ́n bá mọ̀. So wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n ti nímọ̀, wọ́n ti ṣòṣèlú, wọ́n ti àgbàlagbà ni wọ́n, wọ́n ti rírírí, wọ́n ti face different obstacles. Bàbá ti ṣe gómìnà, wọ́n ti ṣe senator. Ń bo lọ fẹ́fẹ́ experience wọn wé? Bàbá tó ti wá dàgbà, gbogbo àwọn kan yẹn ló work in favour of Olúbàdàn. Bí ọba yí ọ ànípò tó ń sọ yẹn, Ìbàdàn of the present ó ṣàgbà Ọ̀yọ́ Àtìbà tẹ́ wa ń ọmọ kí Ìbàdàn ti wà kọ́yọ́ Àtìbà tó wà. Ìbàdàn ti wà téètéè, Ìbàdàn ò sì sí lábẹ́ Ọ̀yọ́, ok.
Bàbá wa Aláàfin, àwọn gangan ló yẹ ká tiẹ̀ kọ́kọ́ tì síwájú tó wáyé pé rotation yẹn máa pure lóòótọ́.
Kennedy tó fi gbọ́dọ̀ jẹ́ dandan Aláàfin anything. Yorùbá ní àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́, ẹni tí ò yìnbọn yóò fà tí kò ságbà ń bẹ̀. Wọ́n yìí sì fi àgbà pín ẹran ọdẹ. Àwa mẹ́ta la lọ gbọ́ ọdẹ, àbá méjì la lọ gbọ́ ọdẹ, àbá mẹ́rin la lọ gbọ́ ọdẹ, àwa pọ̀ yà kan. Bá a ṣe pín ẹran ìgbẹ́ rèé. Kódà àwọn tó dàgbà jù ni wọ́n mú tán nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ọjọ́ orí la máa fi pín o. Àwọn tó dàgbà jù wọ́n mú tán, àwa tá a kéré jù á mú òun apá ẹ̀, orí ẹ̀ ọ̀pá ní gborí ẹni tó yìnbọn tó pa ńlá fún lórí kó dìjà wọ̀dọ̀wọ́dọ̀ ọnú ẹ̀, àwọn ẹ̀dọ̀ nǹkan nǹkan ńlá kò fáwọn ọmọ kéékèèké tí wọ́n bá wa bọ̀. Àwọn ní ó fi léyìn sàràrìndín àsìkò kọ́ máa dà ọbẹ̀ náà táwọn ọmọ kékeré ó fi táfi léyìn sata. Àwa gbé lóko dáadáa ńlọ́jẹ́ kíṣẹ́ ẹ á sọ̀rọ̀ lórí rédíò, á sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, ńlọ́jẹ́ kó complete tí ò fi ṣẹ́kù síbì kankan. Àrírírí oko, akẹ́kọ̀ọ́ abúlé, agbábúlé dàgbà, so kò yín jẹ rárá rárá. So to the best of my understanding, Ọba Ọ̀wọ́adé gangan ló sì kéré nípò tí ò tí ì ní ìrírí. Kíní yẹn ṣàjèjì sí, ó hàn nínú ìwà wọn. With due respect to the throne of Aláàfin, Ọba Ọ̀wọ́adé, sorry to say, wọn yàtọ̀ sí novice lórí àpèrè yẹn. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ò tí ì yé wọn, ṣe ló sì ń dàbí àlá. Prove me anywhere. Ó sì ń dàbí àlá, ó jẹ́ kàyéfì. So kò sí ọgbọ́n ìmọ̀ àtòyé láti handle many things with him. But irú àwọn bàbá Ládọjà, ojú tó ti rókun tó ti rọ́ṣà, kò lè rí máa jinú kó lóun rómi. Wọ́n ti rí rí rí, wọ́n ti settle settle settle, àwọn gangan ti dín pẹ̀lú gẹ́gẹ́ bí governor. Ǹjọ́ ọmọrú àwọn àlejò tírú wọn máa ń gbà?
Wọ́n ti deal pẹ̀lú president, wọ́n ti deal pẹ̀lú other governor, wọ́n ti bá wọn settle jàrí, wọ́n ti settle ọ̀rọ̀ láàrin olóṣèlú, many other things. So irú wọn gangan ló yẹ kó kọ́kọ́ lead, so that ọba Ọ̀wọ́adé á lè lé experience láti máa kọ́ ìṣe wọn, láti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ látara wọn. It is not about empire, empire of the medieval era, empire tó ti ṣubú, tó ti kú, tó ti lọ, tó ti rà, lè fẹ́ fi gbé Aláàfin lórí Olúbàdàn tòní, the largest city in West Africa, ká tó wá sọ pé largest city lórí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. What are you talking about? Ẹ jẹ́ àwọn kìíní wọ́n ń sùn náà o.
Fún 2 years, bọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ọlá wípé àwọn làwọn wà nípò, wọ́n fi gbá Aláàfin pé káláàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Tí wọ́n bá máa fi gbá Aláàfin pé kálàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́, wọn ò ní jẹ́, wọn ò ní include Aláàfin sínú rotation. Ẹ̀yin lẹ́ misinterpret ẹ̀ torí pé ọ̀kánjú ayín ò so síbi tó ṣe é ká, ọ̀rọ̀ yín ò fẹ́fọ́ yín ńlẹ̀sẹ̀ rò pé wọ́n fọwọ́ lágbá Láàfin lójú. Tó bá já Láàfin wọn pick dàgínní yòdò lẹ́ẹ̀mọ́ ṣe, kódà ẹ̀ tó máa fi Olúbàdàn ṣe yẹ̀yẹ́ ni pé sótán territory ẹ̀ náà làwọn tó lọ gbà mọ́ lọ́wọ́. You will say it, you guys will say it, we know you, especially ìwọ tó ń sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ìwọ ló bí, ìwọ ló dálẹ̀. Wọn wá ló sọ, ó dé stage kan, ó wá ń sọ wípé ẹ ṣe rí bóun ti dákẹ́ báyìí o, káwọn tó kù náà dákẹ́. Ṣé ìwọ lọ rán wa ń ṣẹ́ ni? Ìwọ ló gbé mi ta ni? Ìwọ ló ń fọ̀rọ̀ sí mi lẹ́nu ni? Ìwọ ló ń sanwó data fún mi ni? Ìwọ ló ń sanwó epo fún mi ni? Ńgbà tó rẹ̀ wọ ńlẹ́gun tèmi ṣẹ̀ṣẹ̀ kàn, ńgbà tó sú wọ lèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀gbọ́n tán máa ń sọ pé ògùn gùn, ògùn tó gùn tí ò lópin, nbi tẹnìkan ti parí, ntẹnìkan ti bẹ̀rẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ni Yorùbá like, wọ́n fẹ́ràn oríkìí pọ̀. Wọ́n ní oògùn ló fi ń ṣeré, àṣà ní ọ̀jẹ́ lúbúlúbú ojú ọlọ, òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, eégún inú àdó ọ̀kan làwọn inú orò. Wọ́n níbi tó gùn dé gan là á pè lóògùn. Wọ́n ní tọmọdé jòjòló gbójúlé tí fi bú àgbàlagbà. Mo rò bórí yín burú, yín dàrú ni. Tágbàlagbà bá yọ ojú ògùn jáde, ọmọdé fẹ́ kàn lóògùn ní gbẹ̀tugbẹ̀tu ló mú dání. Ṣé ẹjọ́ sé ni ntàláwo àtọ́níṣègùn wá ká tán fi forí jágbójánú ọ̀dàn kiri, oògùn tí gun ní gùkùgù. Ọ̀gbẹ́ni ọ̀rẹ́ mi, ìwọ ọmọ nǹkan kan, Èkó wọn bí ọ sí.
Kódà if not care, tí kí àwọn bá tèkì gan, á fi Ògbómọ̀ṣọ́ ṣe second, but guess what?
Tán bá fò Ògbómọ̀ṣọ́ náà ní second báyìí, tọ̀rẹ́ ẹ̀ ní wá, ẹ máa gbọ́ tó sọ o.
Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ mọ́rọ̀ mi bẹ́ẹ̀ o.
Ẹ máa gbọ́.
Ojúlówó ni mí lọ́yọ̀, confirm ni, ẹ gbàgbé. Ẹ máa ṣe rotation yìí pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi Ọ̀yọ́ lẹ̀. Ṣèyí Mákindé, ẹ lè yọ Aláàfin o, kò sí nǹkan, kò sí pàtẹ ní lọ́wọ́ yìí o. Ìgbà kan nìyẹn.
Now, ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi? Kò sẹ́ni tó wọ́n lẹ́lẹ́fọ́, àwọn lẹ́fọ́ tẹ̀ ń wó yìí o, kì í ṣe tá a tán o, ara ń fún ọ ni. Governor Ṣèyí Mákindé ò make any comment. Kò sẹ́ni tó sọ̀rọ̀ bóyá wọn yọ Aláàfin àbí wọn ò yọ Aláàfin. Kò sẹ́ni tí ó dùn mọ́nú wa pé kán yọ Aláàfin. Tán bá sì wá yọ fọ̀ yéè náà ni tẹ̀tẹ̀ onítorí ẹ̀ kó wù. Kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ lọ́yọ̀ọ́, kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ ńlẹ̀ káàró òjìrè, kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ ńlẹ̀ Yorùbá. Wọ́n ti depose ọ̀pọ̀lọpọ̀ ọba. Bí Ṣèyí Mákindé bá yọ Aláàfin Ọ̀wọ́ Adé lọ́la, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ọ̀wá níwọ̀n lágbára láti yọ. No, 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 no. Ọmọdé yìí kéwe, ìwé ń ṣe ọdẹ lọ dàgbà, gbogbo èèyàn lọ máa ń jù ú lọ, because to the best of my understanding, tó o bá mọ̀, ẹni ọmọ àti wáyé ọlọ́dún gbẹ́gún, ẹni ọwà yìí ti máa yé olùnàgún ní ọmọ àti lọ́rẹ̀. Ẹ ń fi ni joyè, ó lè bọ́yè náà lọ́rùn ẹni. Ẹ ń sògùn arẹmọ fún ni, Tinubu bí ó lè gbọ́ ọmọ náà pa. Ṣèyí Mákindé ló fi Ọ̀wọ́ Adé joyè. Ṣèyí Mákindé lọ rọ, ó lè rọ Ọ̀wọ́ Adé lóyè. Bóyá òye òye ọ, ẹ má wulẹ̀ tí ọ̀rọ̀ sí Governor Ṣèyí Mákindé lẹ́nu. Wọn ní lọ́kàn láti sọ pé àwọn fẹ́ yọ anybody. Tẹ́ bá lè correct ara yín, ẹ correct ara yín. Mr. Ṣọlá Òjó, God bless you. Mi ní gbọ́kú yín, ẹ ra sticker fún mi, mi ní gbọ́kú yín sà.